Bẹ́ ò bá fẹ́ kàndín nínú iyọ̀, ẹ jìnnà sí ọ̀rọ̀ tó bá kan ti orílẹ̀-èdè Nàìjíríà o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣèkìlọ̀ fún àwọn ẹ̀ka kan tàbí àwọn èèyàn yòówù tó bá jẹ́ pé wọ́n ń gbìyànjú láti ṣagbátẹrù ìwọ́de eléyìí tí ó ń lọ lọ́wọ́ yìí, pàápàá jùlọ pẹ̀lú agbára ilẹ̀ òkèèrè ní eléyìí tó jẹ́ pé ó lè dá wàhálà sílẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe mú ìkìlọ̀ yìí wá, wọ́n ní àwọn kan lásìkò ìgbà tí wọ́n ń ṣe ìwọ́de ni wọ́n bẹ̀rẹ̀ sí í lo àsíá orílẹ̀-èdè Russia ní àwọn ìpínlẹ̀ bíi Kano, Kaduna, Zamfara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn òṣìṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n sì ti náwó gan àwọn kan tí wọ́n rí gẹ́gẹ́ bí agbátẹrù ṣíṣe kìíní ọ̀hún. Eléyìí jẹ́ ọ̀kan pàtàkì lára ìdí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò fi dákẹ́ ní ọ̀sán tàbí lóru. Wọ́n ní lórí ìfẹ̀hónúhàn eléyìí tó ń lọ lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé oníṣẹ́ láabi ni wọ́n, tó jẹ́ pé wọ́n wá ọ̀nà láti fi pitú ọwọ́ wọn, ṣùgbọ́n nígbà tí wọ́n ti rí ìfẹ̀hónúhàn, wọn ó fi eléyìí ṣe àtẹ̀gùn láti pitú ọwọ́ wọn. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.